Hey, the fear of Instagram is the beginning of wisdom. You will sit down at home on your Instagram and start to see beautiful people in beautiful places taking pictures in jacuzzi, etc. And you not be wondering, ah, na me walk past, na me be jacuzzi. Let me tell you something, Baba. If you continue to look at other places instead of to look into your life and see how far you come, Ross, you will always be sad. You will wake up in the morning and just say, "I choose sadness." There is no joy in comparison. Let's be warned.
Yes, may we not wake up every day of our life and say we choose sadness. Yes, the bottom line of this message is that truly there's no joy in comparison. You don't have to, like, live your life because of what people do. You want to be this and that. There are a lot of things behind the curtain that you don't even know. Social media, it's you believe whatever you believe at your own risk. A lot of things are going on underneath that you don't even want to believe. So on this note, I say good morning, good afternoon, good evening, everywhere you are watching me from. This is Trends with Dayton. Yes, we are back again with our updates. Yes. Yemi Alade here is just trying to tell us, passing a message across to everyone who care to listen, that you don't have to compare. Don't compare yourself with another person. It is not nice to always compare. Just do your bit, do whatever that you can do, have faith, and then keep pushing. One day, one day, it's gonna be history. You have a testimony, you have stories to tell, and then you just look back and be thankful and grateful how far you have become. That is just the truth of the story. Yes, moving on on our stories, this young lady right here, she was, I don't know how they got the confession. I don't know how they got about her, but I just come across this video where she was confessing to being in a, I'm just trying to figure out those things exist at all. We only see these things in movies. I'm not sure. I don't even know now. Like, okay, just listen to it, guys. She's confessing to a lot of things that they do spiritually, like in the spirit world. The world is crazy.
Ọwọ́ ìyá yìí ló ti jáde.
5C.
Ní gbọ́dọ̀ bẹ̀rẹ̀.
Kí lorúkọ ẹ?
Nǹkan ṣẹlẹ̀ níbí báyìí.
La ẹnu ẹ kò sọ orúkọ ẹ.
Ọkẹ́kọ̀ọ́ Ayọ̀mídé.
Ọ̀kẹ́ kú Ayọ̀mídé. Ọ̀dọ̀ ta ló ń gbé?
Ọ̀dọ̀ ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy mi.
Ìdè náà fún ìdè fún.
Ok, ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe débí?
Mo wá ṣèkà níbí báyìí mà.
Ó wá ṣèkà fún ta ni? Ta ló wá ṣèkà fún?
Fún ìránṣẹ́ Ọlọ́run mà.
Ẹni kàrú òní.
Ìránṣẹ́ Ọlọ́run o.
Mo fẹ́ wá pa ìránṣẹ́ Ẹ̀sùn Fàjà ní ṣọ́ọ̀ṣì Ẹ̀sùn Fàjà.
Ibi ló ń jẹ bẹ́ẹ̀.
Ah, kí ló dé? Kí ló ń ṣe fún ẹ tó tó yẹn?
Kí ló wá ṣe ń bí?
Àwọn ẹgbẹ́ mi lọ ní pé kí wá bí báyìí.
Ó yá, kí ló wá ṣe?
Ní pé tí bá ti dé ibà ní pé wọ́n ní pé kí wá pààyàn.
Ta ló fẹ́ pa?
Àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run.
Mélòó?
Mẹ́rin. Àwọn ẹgbẹ́ mi ní pé tí bá ti dé bíbá yìí, ní pé àwọn máa mọ̀ nǹkan tó máa ṣe pẹ̀lú ọmọ tó wà lẹ́yìn bíbá, pẹ̀lú ọmọ tó wà ní side bíbá yìí.
Àwọn wo ló wà lẹ́yìn ibi? Àwọn wo ló tún wà nínú ibẹ̀, nínú ẹgbẹ́ ẹ̀ ní school, tó jẹ́ àwọn ọmọ school?
Mo yọ̀.
Mo yọ̀ kí ni?
Akínsọ̀yà mo yọ̀.
Ṣẹjọ wà ní class kan náà ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́.
Akínsọ̀yà Tèmiládé àti Káúsára àti Ẹláìtàn Ṣọkọ Láìtàn pẹ̀lú Jimoh Aisha pẹ̀lú Dami àti Níníọlá àti Obianjula àti Tìmílẹ́yìn.
Ẹ ti ẹ̀pọ̀ tó tó yìí, ó yá, mò ń gbọ́.
Àti Ayọ̀mídé Rẹ̀.
Primary kí ni gbogbo yín wà?
Rẹmi 5C àti 5 àti 5.
Tíṣà mélòó ló ti ṣèkà fún nínú school ẹ?
Tíṣà mẹ́rin, tíṣà 11 ni mà.
Ó yá, dárúkọ àwọn náà, kó dẹ̀ sọ nǹkan gbogbo tó ṣe fún wọn ní kọ̀ọ̀kan, mo fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ náà, Mrs Kẹ́hìndé.
Kẹ́hìndé wo?
Mrs Kẹ́hìndé tó wà ní school 2 ní frontish primary 3, àwọn aládá sídẹ̀tì sí wọn lára.
Kẹ́hìndé wo?
Mrs Kẹ́hìndé tó wà ní mímọ sẹ́yìn Mrs School 2.
School 2. Lọ́dọ̀ yín?
Ọlọ́run tún kọ́ primary 3.
Primary 3 lọ́n tí.
Ẹ̀hẹ́n, àwọn ló wá ṣe accident fún wọn?
Ẹni kí ló fi ṣe?
Kí ló wá ṣẹlẹ̀ sẹ́sẹ́ wọn? Kí ló ṣẹlẹ̀ sí accident? Ẹ̀ bí ló ti fara pa?
Ṣé mọ̀rin la gbẹ́jẹ́ sí mà?
Ó dáa, ó tiẹ̀ ti dáa.
Ẹ̀jẹ̀ rú.
Ẹ̀jẹ̀ èèyàn àtẹran.
Lẹ́yìn Kẹ́hìndé, ta ló tún kù?
Á dẹ̀ ní mò ń máa jẹ.
Àti Mrs
Ní ìmọ̀ wọn rí o, màmí.
Ẹ́?
Ẹ ṣe ṣáà máa gbọ́ ẹ gbọ́ ẹ gbọ́.
Àtíkù.
Bẹ́ẹ̀ ni mà.
Àti tatú ni.
Àti Ṣótáyọ̀.
Ẹ wo bí mo tún ṣe kù.
Kí ni Ṣọ́táyọ̀ ṣe fún ẹ?
Níjọ́ ẹ̀ gbogbo wa kọ́ wa níṣẹ́, àwa mọ̀ wá nà wá. Mo yọ̀ wá, mo yọ̀ wá mórúkọ wọn lọ́nà ẹgbẹ́. Ó wá ní pé torí pé àṣe torí pé àṣìṣe wa nà wá.
Ó dárúkọ ìyá sí.
Àwa mórúkọ wa lọ ní gbogbo wa lájọ dáwọ́ ṣe.
Tí ò gbádùn.
Àìsàn la fi fún wọn ṣe tó fi rẹ̀ wọ́n.
Ó ní kì í ṣe oúnjẹ.
Ìkà ni ẹ o.
Ah, wọ́n ló ṣèkà fún Ṣótáyọ̀ tó tó yẹn.
Ṣé ọkọ mi.
Orí ẹ̀ bàjẹ́. Ó yá, mo tún gbọ́, kí ló tún kù?
Àti Mr. Ẹniolóbọ̀.
Kí ló ṣe fẹ́ ní lọ ló bọ̀?
So recently, yeah, everyone has been giving kudos and to Joke Silva for her loyalty and care shown to her aged husband, Olu Jacobs, who celebrated 80th birthday recently. Yes, this attitude and show of love and affection on Pa Jacob from his wife didn't just happen over the night. You know what I'm saying? Yes, because you can't dish out what you don't have. That is one thing I know for sure. That all these things that we are seeing today, that everybody's, oh, she's this, she's trying, she stayed with her husband. Do you know what Olu Jacob has done in the past when he was healthy too? Yes, that's just it. Because I can see that Olu Jacob is paying for what he has done in the past to his wife too. Yes, because you can't dish out what you don't have. That's just the truth of the matter. Women, we don't forget things. We don't forget, especially how you treat us. Women do not forget how you treat. I mean, it's always stink on our head. Whatever you do to a woman, she doesn't forget. So I think over the years, whatever role you play in the life of a woman will be accumulated and it will be dished out to you, good or bad, in folds. Yes, that's just what I think. Whatever you give to a woman, she doubles it. Yes, this is like a lesson to every man out there. Whatever that you're doing now, okay, it determines what you get later. Yes, if you are the type that knows how to be good, you are good, you are caring, you treat your family right, you will gain it right in future. And if you are the complete opposite, you will also gain it. If you are the complete opposite who not likes to just nag, be bitter, yeah, do you understand what I'm trying to say? A wife bitter, somebody who there's nothing that the wife does that is so good. You just want to talk and talk and nag and nag her life out. Continue to be that kind of man too. You also reap the fruits of your labor. Ah, yes. Now we have seen cases of these events that has happened between Joke Silva and the husband, and this woman is complete opposite of what Joke Silva is doing to her husband right now. Complete opposite. Like, she cannot even stand her aged husband. She cannot, because she kept remembering how badly that man has treated her in the past. And then she kept, you know, that's just how it is. That is law of karma. Abi, how I want to talk. It is just it. That's just it. Whatever you do, you will. This life is so simple, and that's just what I see about this oh Joke Silva, about Olu Jacobs kind of thing. He must have been a good person to her in the past when they were much younger. He was there. So there's no how you can be so good to somebody and then down as you know, this is the time that she needed to do her own part, and then she's doing it quite well. What do you expect? That is just it.